Àbẹ̀ní o, ọtí jálé agbóni ẹran ká gbọ́tọ́, ọtí jálé oyin ó ti ní ẹran bóyin tọ́, ọtí tọwọ́ bọ sáré ètò ó di ẹran kọ́ níbi lolúfà, ọtí tọ́ káàmì nínú mọ́lẹ̀ ó di ẹran kọ́ níjà mi.
Bẹ́ẹ̀ sọ̀hún, gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Òjò mọ́kò kà bí wèrè ọkọ̀ wo náà lọ ń jẹ. Ìwọ náà tún lórí láyọ̀ wá bá mi nínú ilé. Ó ti dà á jẹ́ pé ibi tọ́mọ rẹ lọ, ìwọ náà múra àti lọ nù, ó sì lọ. Kódò ní ìní kò ní dọ̀là. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Èmi ti mọ orúkọ tí kú jẹ́ kó lè pa mí, mo ti mọ orúkọ táwọn jẹ́ àwọn olè ìgbé mi lè. Bàbá pàjíyànjú ẹ̀rù ní pàjí mẹ́rin bá bọ̀ bọ́, bàbá wa pàjáde káfí wọ ìmọ̀lẹ̀ ìgbọ̀nrí ìgbàlè òní ní kó sá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Èmi kọ́ mo jẹ tí ọ̀dà ikú yẹ̀ lórí mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, èmi ò ní kú kankan tí wọ́n kú lẹ́yìn kí wọ́n kọ́ lọ ibi tọ́mọ rẹ lọ. Èèwọ̀. Mo tún lórí láyọ̀ wa.
Mo dé.
Má bọ̀.
Lémi Àbẹ̀ní, ẹ dákun, tán bá mọ̀ níta ló kù lé, ìwọ ló mọ̀ sọ pé ìwọ náà mọ̀ kù lé. Ẹ mọ̀ gbà mí, ṣùgbọ́n bí ìbáṣepọ̀ wọ̀ jẹ́ adójútì ni ọmọ irú oorun burúkú wo lọ sùn?
Kò sùn, ó kú ni.
Ó kú ni, àbọ̀ abá lọ̀rọ̀ tiẹ̀. Òjò tewúrẹ́ bá bímọ tirẹ̀ ní dìde, òjò tágùntàn bá bímọ tirẹ̀ ní dìde. Ó yá, ẹrú gálẹ̀, dìde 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 dìde.
Ọmọ gbìyànjú o, afọ́jú sọnù dèdèrè ń wá, orí yín ti dàrú papọ̀. Kí lẹ wá fẹ́ dá lára fún mi báyìí?
Àbẹ̀ní o, ọ̀dọ̀bẹ̀lẹ̀ lónìí lémi.
Bẹ́ẹ̀ni.
Àbẹ̀ní ó ti kú, sọ ti gbé sàrí ẹ̀ kalẹ̀ tán, wọ́n ti gbé jì níṣẹ́. Àbẹ̀ní ó ti kú, ó ti kú, kọ́ọ̀sì fóyá rẹ̀ rẹ̀ wá bẹ́ mi.
Gbé gbogbo ẹnu rẹ sọ̀rùn, èmi ń sọ̀rọ̀, mo sọ, n ò yọ sọ. Àìtẹ́yìn kan là á dọ́ọ̀bò, àìtó oògùn là ń sọ́ndè mọ́rùn, kí tinú ó gbénú, kí tìta ó gbé ta ni. Ìwọ àti tanita ló rò pọ̀ wá bá ná nígbà tí ìṣepọ̀ orí ẹ̀ ti burú, ó ti yà wèrè. Dákúkọ́ nú lẹ́mi kó kó sì dànù bọ́ọ̀ bá fẹ́ kúkú yà.
Wọ́n àjẹkọ̀ mọ̀ pé Ṣàngótọ́ ní òkan orógbò, òrìṣà ẹ̀kọ́ obì, atare báyìí kan ẹnu, torí ìsàkúsá ni sánsan ni ìdìkudì ní wèrè di tiẹ̀. Òjò tilẹ̀ lè súnmọ́ dáyé, tọmọdé dàgbà nínú ọ̀bọ̀ lónìí lọ́gbọ̀jọ́.
Dẹ́nu wèrè sọ́hùn, ta ni ó gbọ́jọ́ kú? Ìyá aláya rẹ̀ bí bá ń jí nígbà gbà wọ́n tó máa tó pa ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Nígbà tí èsè pórí rẹ ti dàrú, ọmọ ilé ibi tó yẹ kó ọ̀yà ni. Ṣé ọmọ pé o ti ṣí léyà báyìí?
Àmọ́ ọdún mọ́ bíyàn bá mọ̀ yẹn ẹ̀ṣẹ̀ tó jẹ́ kí n tó fìyà jẹ. Àmọ́ gbọ́, ṣùgbọ́n èmi àti ẹ àsínú ẹ̀ta ìjọ ọmọ gba gbọ̀rọ̀ bí ẹni gbàgbọ́ tí mélòó mélòó rẹ̀ ẹ wọ́n bá máa gbé. Ikú o, àrùn o, òfò ó yẹ ìwé ẹ̀dá inú òpè. Mo ti morúkọ yẹ ẹ̀gbúdọ̀ pa yín, mo ti morúkọ tẹ̀ ń jẹ ẹ̀gbúdọ̀ sẹ́mi. Ó yẹ wá parapọ̀ ẹ̀ wá bá bẹ̀ níjà. Àbẹ̀ní ọ̀dọ̀bẹ̀lẹ̀ mélòó mélòó rú ẹ̀ mo ti padà nù.
Láti bo ń bọ̀ ló ti ń bọ̀, irú èpè wo ní jà ọ́? Ọmọ ẹbí sí òbí sàkọ́mọ́wọ́ lóko bá bẹ̀ gbé ọmọ ta. Ìwọ náà ò ní lọ, ọ fara gbọ́ta lónìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, ewúrẹ́ tó bá da fánù ẹnu ẹ̀ ni wọ́n fi kó. Láti bo kí ló ń wá? Ṣé wọ́n dífá fún ọ pé òní ló kú ni? Bí wọ́n bá wá dá fún ọ pé òní ló kú, èmi náà ṣe tán tí wọ́n pa ọ́.
Lẹ́nu rẹ lọ́wọ́, omi pọkítí, omi bu ọ̀nà lórí, ọ̀nà pọkítí, ọ̀nà bo omi lórí, àti omi àti ọ̀nà ó pín sí mẹ́rin ọgbọọgba, ó dífá fún òyígíyigì tí ṣọta omi, èmi ti dò yígíyigì.
Ó ní kúre níwájú èmi ò dégbódéwé ò débi ìjàdẹ́kùn. Èmi tí mo jí tí wọ́n ta kpọ́rọ́ wáyé tí wọ́n tẹ̀wọ̀n ògùn ọ̀sẹ̀ kùlẹ̀ ọ̀bọ̀ lọ́rọ́ fẹ́. Ìwọ bàbá ní amú alákẹ́dúró rẹ̀ ewé adéwé abẹ́wẹ́rẹ́ ká mú àgidigba lálẹ́ odò adódò àmọ́ gbọ́dọ̀ sàn ká mú ọmọ ọlọ́rọ̀ láàrin ìlú ọmọ ọlọ́rọ̀ adasọ́borí àmọ́ sí egun jẹ ẹ bá ń wọ òbí kòdògbò kí mú lórí mi ibikíbi tó bá wà wọ́n bọ̀ débẹ̀ ànàmútọ̀gá ò ní lọ.
Olúwawo. Bàbá. Àtẹ̀yìn ìwà rẹ̀ fà.
Kábíyèsí.
Wọ́n ní adágbámọ́ lè ṣe làápọ̀ eégún, adágbámọ́ lè ṣe làápọ̀ òòṣà. Kí ló dé tẹ́ ẹ fẹ́ kìlú mọ́ pè yín ládágbámọ́ lè ṣe? Àbí ẹ̀yin ò mọ̀ pé wọn ì kí aláṣẹ tì kú iṣẹ́? Ẹni tó bá parí iṣẹ́ là képo yege. Ìlú gbéṣẹ́ lé yín lọ́wọ́, ẹ lè ṣe, ẹ lè má bọ̀ wá, ẹ sì lè ṣàlàyé kí ni tó dé tẹ́ ẹ fi lè ṣe. Níta ṣe ránṣẹ́ pé yín nù o, kí ló dé?
Kábíyèsí, kì í ṣe pé kinní kan bá náà tó nípa ní dá wa dúró, àmọ́ nínú omidan méje tí fapẹ́ a wá, a ṣẹ̀ṣẹ̀ rí mẹ́fà ni, a sì fẹ́ pòun fádà, a fẹ́ kó pé méje, ẹyọ kan ṣoṣo lókùn tí ń dá wa dúró, bàbá.
Kábíyèsí, ẹ dákun o, olúwawo, tí n bá gbọ́ yín yé, nínú omidan méje ẹ ti rí mẹ́fà, ọ̀kan ló kù tẹ̀ ń wá kí, ọ̀kan lẹ́ẹ̀ tí ì rí gbogbo ìlú. Ìlú yẹ ọ̀fẹ́ tóbi kẹ́ ẹ rí omidan kan kù, ẹ á ń wo omidan ẹyọ kan kí látijọ́ ẹ parí ní tí a gbélé yín lọ́wọ́. Ẹ dákun, kábíyèsí ti fún yín yọ̀ọ̀dà pé kò sí ibi tẹ́ ẹ tọ́ bọ̀ tẹ́ ẹ rí omidan, gbogbo bí ẹ bá ti rí omidan ni ẹ mú kí sí o lè tètè yọrí. Ẹ wá ní ẹ̀rọ omidan ẹyọ kan. Ẹ dákun, ṣé kábíyèsí ní ọba yín wo omidan ẹyọ kan ni? Àbí ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu àwọn awo?
Olóyè, mẹ́bẹ́yìn náà lọ́mọ obìnrin, ẹ mú lẹ́nu àwọn ọmọ yín.
Èmi ò lómidan, àṣepa ló lómidan. Tó ti lóyún.
Ẹ̀yin olóye, ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù o. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ewúrẹ́ ti wọ̀sọ̀ ya láwo. Bá a bá ṣe sùúrù ká fi lé lọ, gbogbo àwo ní òfò o. N ò ní fẹ́ kẹ́yìn àtàwọn awo mọ̀ táwọn síra yín. Lóòótọ́ ara ló ń ta yín, ọ̀rọ̀ ìlú lẹ̀ ń bá ká. Àwọn awo náà wọ́n gbìyànjú. Ibi tó bá kù sí ni kẹ́ ẹ jẹ́ ká wí fún wọn, nítorí pé béèyàn ò ṣe wọn ànípò ṣeun, béèyàn ò ṣèyàn ànípò ṣèyàn, a gbọ́dọ̀ fi gbá kan bọ̀ kan nú. Wọ́n ti gbìyànjú, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ̀yìn kálá ṣe tìkú iṣẹ́ o. Ẹni tó parí iṣẹ́ là kípo yege. Ẹ bá ní gbìyànjú ní gbogbo ọ̀nà, gbogbo ibi tẹ́ ẹ bá lè tẹsẹ̀ bọ̀ kẹ́ ẹ wá ìrọ̀rùn gíní ìrọ̀rùn ẹyẹ.
Ẹ káre o, ẹ káre o. Elédùmarè ó wò yín, Elédùmarè ó dá yín sí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àní rírú èyí mọ́, kó dùn má wa náà. Àwa náà rí gbogbo ohun tó ṣẹlẹ̀, gbogbo àwọn tó kúkú ti kú wọ̀nyí, ẹ rí i pé àwa náà lè yàn nù wọn. Ṣùgbọ́n.
Ẹ̀gbin kan mà ló fẹ́ ta bọ́ba, mo sì fẹ́ kó wá bá mi gbọ̀n yà òun.
Kábíyèsí, ẹ dákun, ibo lẹ́gbin ti fẹ́ wá tó fẹ́ ta fọba, àbí ọba ló nílùú?
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀ ti ń bí nínú látọ̀dọ̀ ìyá olóòṣà ni.
Kábíyèsí, kí ni yóò sáfẹ́ sọ pé ẹ rà nígbà tí ó fi wá fẹ́ mọ yájú sọba?
Bẹ́ẹ̀ là bí mi, èmi ò mọ tí mo rà lọ́wọ́ ìyá òòṣà tó wàá fẹ́ rí mi fín. Ẹ kódà ẹ ṣé o mọ̀ pé wọ́n ní bá a bá ń bọ́mọdé jẹ ṣùlóko, gọ̀mùgọ́mù mú ẹni báyìí ní wò.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ìyá òòṣà ò tiẹ̀ wá wo gọ̀mùgọ́mù mú mi mọ́, òun kò sí mi nímú ni.
Kábíyèsí, àmọ́ ìyá òòṣà ọmọ yín náà ni, ẹ ṣe pé ìyá òòṣà kẹ́ ẹ bá wí.
Bẹ́ẹ̀ là á bí mi. Mo ti pè é ní kọ̀kọ̀, mo ti pè é ní bàbá. Kódà mo fẹ́ẹ́ forí adé, mo fẹ́ẹ́ fi dọ̀bálẹ̀ fún ìyá òòṣà. Ó ní lá àfi tóun bá dọ̀tí ọba ní gbangba.
Kábíyèsí, kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe ní pàtó?
Ò káre, bá a ti bí nínú. Mo fẹ́ kó o bá mi bá ìyá òòṣà wí ni. Bá mi gbómi ìjà kaná kí ìyá òòṣà bẹ̀ wò. Bá mi dáná fún ìyá. Fàkó tó gbọ́ tí fún mu. Mo fẹ́ kí ìyá òòṣà jó láì rí lù ní tí mo fẹ́ kó o ṣe fún mi nù.
Kábíyèsí, n ò tó kọ̀rọ̀ sí yín lẹ́nu, ṣùgbọ́n n ò fẹ́ roko tílé ńgbà míì torí bí n bá roko tílé ó lè kan mọ̀lẹ́bí mi.
Òjò mo kó ìka.
Kábíyèsí.
Ní bí wọ ni. Ẹ ṣé ẹ àtúmọ̀ wa tanra wa wò mí wò.
Iṣẹ́ tí mo fẹ́ gbélé ọ lọ́wọ́ yìí, mo fẹ́ kó o bá mi ṣe láṣeyọrí ni.